A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ. Ó jọ bí ẹni wípé rògbòdìyàn ìyọninípò ìjọba ìpínlẹ̀ Ondo ti ń tẹnu bepo bí Ààrẹ Bọ́lá Tinubu ṣe dá sí i tí ó sì rọ àwọn tí ọ̀rọ̀ kàn láti fi ààyè gba àlàáfíà. Èyí ń wáyé bí igbákejì gómìnà Lucky Aiyedatiwa ṣe jẹ́jẹ̀ẹ́ láti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn kọmíṣánná àti òṣìṣẹ́ ilé ìjọba fún iṣẹ́ ìpínlẹ̀. Bákan náà ni agbẹnusọ Ọládíjì Ọlámídé náà pinnu láti gbégi dí gbogbo ìgbésẹ̀ ìyọninípò tako Aiyedatiwa. Ìpinnu yìí ń wáyé lẹ́yìn bíi wákàtí 6 tí wọ́n ti ń jíròrò láàárín Ààrẹ Tinubu àti àwọn òṣìṣẹ́ ìpínlẹ̀ pẹ̀lú àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) tí wọ́n péjú pésẹ̀ sí ilé agbára ìlú Àbújá títí di alẹ́ àná. Igbákejì gómìnà nígbà tí ó ń sọ̀rọ̀ kéde ìpinnu rẹ̀ láti mú kí àlàáfíà jọba, ṣe ìlàjà pẹ̀lú àwọn tínú ń bí. Ó ní gbogbo ohun tí ó ṣẹlẹ̀ ti di àfìsẹ́yìn, òun ti gbà f'Ọlọ́run gẹ́gẹ́ bí ààrẹ ti gbà wọ́n ní ìmọ̀ràn. Aiyedatiwa ní òun kò ní ẹnìkankan sínú, ìjà òṣèlú ní gbogbo ohun tí ó ṣẹlẹ̀, ara rẹ̀ ní ìyọninípò, bí ènìyàn bá ti ré kọjáa rẹ̀ òṣèlú náà ni, ó ti wá, òun sì ti rékọjáa rẹ̀, gbogbo rẹ̀ ti di ìtàn. Igbákejì gómìnà ní ìdílé kan náà ni gbogbo wọn ti wá, bàbá wọn sì ti dá sí i láti mú ìrẹ́pọ̀ wà láàárín àwọn ọmọ rẹ̀. Fún ipò tí òun wà, òun ṣetán láti ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú ìfẹ́ kí iṣẹ́ ìjọba lè jẹ́ ṣíṣe. Ó wáá rọ gbogbo àwọn ọmọ ẹgbẹ́ ilé ìgbìmọ̀ láti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú gómìnà àti òun pẹ̀lú kí wọ́n lè mú mùdùnmúdùn ìjọba tiwa-n-tiwa bá ará ìlú. Ó ní ó ṣe pàtàkì láti bu ọ̀wọ̀ fún ara ẹni lórí ipò àti ọjọ́ orí, òun sì fi dá wọn lójú wípé àwọn yóò ṣe àṣeyọrí nítorí ẹgbẹ́ wọn ni ó ga jù lọ. Agbẹnusọ ilé ìgbìmọ̀ tí ó ka ìwé ìpinnu yìí sọ wípé ìpinnu àwọn ni láti fi ààyè gba àlàáfíà. Ìkejì ni wípé kò sí ìpínyà nínú ilé ìgbìmọ̀, bí gómìnà àti igbákejì rẹ̀ yóò ṣe tẹ̀lé ìlànà òfin. Ìgbésẹ̀ ìlàjà yìí ń wáyé lẹ́yìn ọjọ́ bíi méjì tí àwọn adarí ẹgbẹ́ ní ìpínlẹ̀ àti àgbààgbà láàárín ìpínlẹ̀ ké sí ààrẹ láti tètè dá sí rògbòdìyàn tó ń lọ lọ́wọ́ láàárín ìṣèjọba láti lè dènà àjálù ńlá. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Inú fu àyà fu bẹ́ sílẹ̀ ní ìpínlẹ̀ Kano lánàá bí àwọn alátìlẹ́yìn ẹgbẹ́ òṣèlú New Nigeria People's Party (NNPP) àti All Progressives Congress (APC) lérí láti tẹ̀síwájú pẹ̀lú èròńgbà ìyanṣẹ́lódì wọn láì bìkítà pẹ̀lú ìkìlọ̀ iléeṣẹ́ ọlọ́pàá. Ìfẹ̀hónúhàn ọ̀tọ̀ọ̀tọ̀ yìí wáyé láti ṣègbè àti láti tako ìdájọ́ ilé-ẹjọ́ Kòtẹ́milọ́rùn tí ó jáwèé gbélé ẹ̀ fún Gómìnà Abba Yusuf láti ẹgbẹ́ òṣèlú NNPP. Àwọn alátìlẹ́yìn ẹgbẹ́ òṣèlú NNPP ń ṣe ìfẹ̀hónúhàn tako ìdájọ́ ilé-ẹjọ́ Kòtẹ́milọ́rùn àti ìgbéǹde àkọọ́lẹ̀ ojúlówó ìwé-ẹ̀rí tó ṣe àtakò ìdájọ́ ilé-ẹjọ́ Kòtẹ́milọ́rùn tó fìdí ẹ̀ múlẹ̀ wípé Yusuf ni ojúlówó olúborí nínú ètò ìdìbò. Lẹ́yìn èyí ni ilé-ẹjọ́ tún padà wá ṣàlàyé wípé àṣìṣe ni àkọọ́lẹ̀ tí ìwé-ẹ̀rí kà jáde. Apá kejì ni ti àwọn alátìlẹ́yìn ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n ń ṣàtìlẹ́yìn fún gómìnà àṣẹ̀ṣẹ̀yàn Dókítà Nasiru Gawuna. Ikọ̀ ọlọ́pàá ìpínlẹ̀ ṣe ìkìlọ̀ wípé àwọn kò ní fi ààyè gba ìfẹ̀hónúhàn tí kò bá òfin mu tí ó lè yọrí sí fàákájàá. Wọ́n ní àwọn yóò fi imú ẹgbẹ́ tàbí ẹnikẹ́ni tí wọ́n bá ká tí ó ń dá wàhálà sílẹ̀ fọn fèrè. Nínú àtẹ̀jáde àná ni agbẹnusọ ọlọ́pàá SP Abdullahi Haruna ti sọ èyí nípasẹ̀ Kọmíṣánná ìpínlẹ̀, Hussaini Gumel. Àtẹ̀jáde náà kà wípé ìròyìn ti ta sí ikọ̀ ọlọ́pàá létí wípé àwọn kan tí wọ́n pe ara wọn ní alátìlẹ́yìn ẹgbẹ́ òṣèlú APC àti NNPP ń lo oríṣiríṣi ọ̀nà lórí ẹ̀rọ ayélujára láti kórajọ bẹ̀rẹ̀ ìfẹ̀hónúhàn lónìí ọjọ́ 25 oṣù kọkànlá tako ìdájọ́ ilé-ẹjọ́ Kòtẹ́milọ́rùn lórí èsì ìdìbò gómìnà ọdún yìí. Ìròyìn ọ̀hún ṣàfihàn.
Wípé èròńgbà wọn ni láti gbégi dí ọrọ̀ Ajé kí wọ́n sì ṣe ìkọlù sí àwọn alẹ́nulọ́rọ̀ ẹgbẹ́ alátakò, èyí sì lè yọrí sí fàákájàá. Ìdí nìyí tí iléeṣẹ́ ọlọ́pàá ṣe ń ṣe ìkìlọ̀ wípé níwọ̀nba ìgbà tí kò sí ẹgbẹ́ òṣèlú kankan tí ó kàn sí wọn lórí èròńgbà àti ṣe ìfẹ̀hónúhàn tàbí ìpéjọpọ̀, ẹnikẹ́ni tó bá dánrú rẹ̀ láṣà yóò fojú winá òfin. Àtẹ̀jáde náà tẹ̀síwájú láti rán wọn létí ìgbésẹ̀ ìpàdé àlàáfíà tí wọ́n pè síwájú àti lẹ́yìn ìdájọ́ ilé ẹjọ́ Kòtẹ́milọ́rùn. Wọ́n ní àwọn adarí ẹgbẹ́ òṣèlú méjèèjì ni wọ́n jọ bu ọwọ́ lu ìwé àlàáfíà níwájú ikọ̀ ọlọ́pàá níbi tí àwọn méjèèjì ti ṣèlérí láti ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àjọ aláàbò kí àlàáfíà lè jọba. Fún ìdí èyí ni Kọmíṣánná ṣe ké sí àwọn ará ìlú láti fara balẹ̀, kí wọ́n má bá wọn lọ́wọ́ nínú ìpéjọpọ̀ àti ìfẹ̀hónúhàn tí kò bófin mu nítorí èyí lè mú fàákájàá dání. Wọ́n ní àwọn ti rán ikọ̀ ọlọ́pàá lọ sí gbogbo orígun ìpínlẹ̀ láti lè rí i dájú wípé àlàáfíà jọba. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Gómìnà Ilé-Ìfowópamọ́ Àgbà Central Bank of Nigeria (CBN) Ọláyẹmí Cardoso ti bu ẹnu àtẹ́ lu bí aṣíwájúu rẹ̀ Godwin Emefiele ṣe sọ CBN di gbàtú ẹ̀yọ̀ lójú ọmọ orílẹ̀-èdè pẹ̀lú àwọn òfin tí ó fi kóbá Ilé-Ìfowópamọ́ Àgbà. Cardoso sọ eléyìí lánàá níbi ọ̀rọ̀ ìyànjúu rẹ̀ tí ó wáyé níbi ayẹyẹ 50 ọdún àwọn ilé-ìfowópamọ́ tó pójú òṣùwọ̀n Chartered Institute of Bankers of Nigeria (CIBN). Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ọ rẹ̀, CBN rí ìjákulẹ̀ látara àṣìṣe ìjọba, bákan náà ni ó ṣe àwárí wàhálà pàṣípààrọ̀ owó ilẹ̀ òkèèrè tí ó dènà mọ́ ìgbésẹ̀ CBN láti ọdún mélòó sẹ́yìn. Cardoso wá ṣèlérí wípé lábẹ́ ìṣàkóso rẹ̀, CBN yóò wá ojútùú sí ìṣòro tó ń kojú ilé-ìfowópamọ́. Ó ní ọrọ̀ Ajé yóò gba àyípadà sí rere, ilé-iṣẹ́ ìjọba àti aládàáni yóò rí ìyípadà ọ̀tun. Bákan náà ni àwọn yóò ṣe òfin tí yóò ṣe àǹfààní fún ọrọ̀ Ajé. Bí a kò bá gbàgbé wípé Emefiele ni ó ṣe òfin àtúnṣe owó náírà tí ó kóbá ọrọ̀ Ajé orílẹ̀-èdè ní ìpele àkọ́kọ́ ọdún yìí. Oṣù kẹfà ọdún yìí ni Ààrẹ Bọ́lá Tinubu jáwèé gbélé ẹ̀ fún un. Láti ìgbà náà ni ó ti ń jẹ́jọ́ ní ilé ẹjọ́ lórí ẹ̀sùn jìbìtì owó tí iye rẹ̀ lé ní bílíọ̀nù kan náírà ₦1.2 billion. Àìpẹ́ yìí ni ilé ẹjọ́ gba onídùúró rẹ̀ pẹ̀lú 400 mílíọ̀nù náírà ₦300 million. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Ìjọba ìpínlẹ̀ Kano ti tú àṣírí 3,234 ayédèrú òṣìṣẹ́ tó ń gba owó oṣù ní iléeṣẹ́ ìjọba. Bákan náà ni wọ́n ṣe àwárí ọmọbìnrin ọmọ ọdún 13 akẹ́kọ̀ọ́ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti ìwé 10 títí kan ọmọ ẹgbẹ́ agùnbánirọ̀ tí wọn kò pójú òṣùwọ̀n tí wọ́n gbà síṣẹ́ láti ọ̀dọ̀ ìṣèjọba àná Gómìnà Abdullahi Ganduje. Akọ̀wé fún Ìjọba Àpapọ̀ Dókítà Abdullahi Bichi ni ó sọ eléyìí nígbà tí ó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lórí àbájáde ìgbìmọ̀ olùṣèwádìí tí ìjọba ìpínlẹ̀ gbé kalẹ̀ láti ṣèwádìí àwọn tí wọ́n gbà síṣẹ́ lọ́nà àìtọ́. Síwájú àkókò yìí ni Gómìnà Abba Yusuf pàṣẹ kí wọ́n ṣe ìdádúró owó oṣù àwọn ẹgbẹ̀rún lọ́nà 100 òṣìṣẹ́ ìjọba tí wọ́n gbà síṣẹ́ nígbà tí ìṣèjọba gómìnà àná ń kásẹ̀ ńlẹ̀. Ìgbìmọ̀ ṣe àwárí wípé ó ṣòro fún ìjọba àná láti ṣe ìṣirò ìṣúná owó fún ọdún 2023. Wọ́n ní ó ṣeni láàánú wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n gbà síṣẹ́ yìí ni kò gba ìlànà òfin kọjá, tí ọ̀pọ̀ kò ní ìwé ẹ̀rí nígbà tí àwọn kan gba iṣẹ́ pẹ̀lú ayédèrú ìwé ẹ̀rí. Wọ́n ní ìjìyà tí ó tọ́ wà fún àwọn òṣìṣẹ́ ìjọba tí wọ́n gba àwọn wọ̀nyí síṣẹ́. Lára wọn ni ìyá ọmọ ọdún 13 tí ó fìdí ẹ̀ múlẹ̀ wípé nípasẹ̀ àpò ìfowóránṣẹ́ ìyáa rẹ̀ ni ó fi ń gba owó oṣù, tí ìyáa rẹ̀ náà sì jẹ́ òṣìṣẹ́ ìjọba. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí.
Ní bíi oṣù mélòó kan sẹ́yìn, ìròyìn jẹ jáde lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ tí ó ṣàfihàn fídíò níbi tí arábìnrin kan ẹni ọdún 25 ti ń bá bàbáa rẹ̀ jà wípé kò gbọdọ̀ fẹ́ obìnrin mìíràn lẹ́yìn ikú ìyáa rẹ̀ lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn. Kì í ṣe wípé ó ń bínú wípé bàbáa rẹ̀ fẹ́ fẹ́ ìyàwó mìíràn nìkan bí kò ṣe wípé bàbáa rẹ̀ ni olólùfẹ́ẹ rẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọmọbìnrin yìí, ó ní bàbá yìí ni ó jábàálẹ̀ òun, òun sì ti ń ní àjọṣepọ̀ pẹ̀lú bàbá láti ìgbà tí òun ti wà ní ọmọ ọdún 17, 17 years. Láti ìgbà náà òun kò mọ ọkùnrin mìíràn yàtọ̀ sí bàbá. Ìdí nìyí tí ìrònú fi dé bá a nígbà tí ó rí i wípé bàbá ń gbèrò àti fẹ́ obìnrin mìíràn. Lẹ́yìn tí ó ti lé ọkùnrin mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n fẹ́ fẹ́ ẹ dànù, ọmọbìnrin yìí sọ gbangba fún bàbáa rẹ̀ wípé àbákú laṣọ ewúrẹ́, àwọn méjèèjì jọ máa gbé ní lọ́kọ-láya tí wọ́n á tún bí ọmọ fúnra wọn níwọ̀nba ìgbà tí òun bá ṣì wà láyé. Bàbá yìí kò ní fẹ́ obìnrin mìíràn. Ọmọ orílẹ̀-èdè kò tíì panudé lórí èyí tí òmíràn tún fi ṣẹlẹ̀ tí ó ṣe àfihàn ìyá tí ó ń bá ọmọkùnrin rẹ̀ ní àjọṣepọ̀. Ìyá yìí fẹ́ fòpin sí ìwà ìtìjú yìí ni ó ṣe ké gbàjarè lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́. Obìnrin tí ó pe orúkọ ara rẹ̀ ní Ìyáàfin Nweze ní ó ti sú òun láti máa bá ọmọ bíbí inúu rẹ̀ tí ó pe orúkọ rẹ̀ ní Obinna ní àjọṣepọ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Nweze, ọmọ yìí tàn án sínú ìwà ìdọ̀tí yìí bí ó ṣe sọ fún un wípé òun ń ṣe okoòwò kan, wọ́n sì sọ àsọtẹ́lẹ̀ fún òun wípé òun ní láti máa ní àjọṣepọ̀ pẹ̀lú ìyáa rẹ̀ kí ìlọsíwájú lè máa bá okoòwòo rẹ̀, àìjẹ́ bẹ́ẹ̀ yóò kú. Obìnrin yìí ní nítorí ìfẹ́ ni òun ṣe gbà láti máa bá ọmọ ní àjọṣepọ̀ àti wípé kò fẹ́ ikú ọmọ rẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún, ọkọ obìnrin yìí tí í ṣe bàbá ọmọ rẹ̀ yìí ká wọn mọ́, èyí ló mú kí bàbá fi òpin sí ìgbéyàwó tí ó sì bá tirẹ̀ lọ pẹ̀lú ìtìjú àti ìbínú. Obìnrin yìí wá gbé ìgbésẹ̀ láti wá ojúrere Ọlọ́run àti ti ẹbíi rẹ̀ nítorí àwọn ọmọkùnrin rẹ̀ méjèèjì tó kù náà ń bínú sí i. Bákan náà ní ọdún 2022 ni a gbọ́ nípa ìtàn obìnrin kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Martina Aghahowa tí ó fi ọgbọ́n àrékérekè tan ọmọ rẹ̀ ọkùnrin láti bá a ní àjọṣepọ̀ kí ó ba lè rí oyún ní fún ọkọ rẹ̀ ní ìpínlẹ̀ Nasarawa. Martina pàdánù ọkọ rẹ̀ àkọ́kọ́ tí í ṣe bàbá àkọ́bíi rẹ̀ ọkùnrin sí ọwọ́ àwọn Fúlàní darandaran ní ìpínlẹ̀ Benue. Gẹ́gẹ́ bí ohun tí a gbọ́, ó fẹ́ ọkọ mìíràn ṣùgbọ́n lẹ́yìn ọdún 6, obìnrin yìí kò rí oyún ní fún ọkọ rẹ̀ kejì tí orúkọ rẹ̀ ń jẹ́ James. Wàhálà tí ìyá ọkọ rẹ̀ ń fún un àti bí ọkọ ṣe ṣèlérí láti fẹ́ ìyàwó mìíràn lé e ni ó ṣe pinnu láti wá wọ̀rọ̀kọ̀ ṣàdá gbé ìgbésẹ̀ láti ní àjọṣepọ̀ pẹ̀lú àkọ́bí ọmọ rẹ̀ bóyá Ọlọ́run lè ti ara rẹ̀ gbọ́ àdúrà. Fún ọ̀pọ̀lọpọ̀ ọdún ni ìbáṣepọ̀ láàárín ẹbí méjì ti ń wáyé tí ó sì ń fojoojúmọ́ gbilẹ̀ sí i, pàápàá jù lọ láàárín bàbá sọ́mọ, ìyá sọ́mọ, ẹ̀gbọ́n sí àbúrò. Ohun tí ó yẹ kí ó jẹ́ èèwọ̀ ti wá di àrẹ́sẹ̀pa débi wípé ọmọ ń lóyún fún bàbá tí wọ́n sì ń bímọ, bẹ́ẹ̀ náà ni ìyá ń lóyún fọ́mọ, tí àbúrò náà ń bímọ fún ẹ̀gbọ́n, ìbátan pàápàá ò gbẹ́yìn. Èyí ṣe ìrántí bí ọlọ́pàá ṣe fi ọwọ́ọ ṣìkún òfin mú ọ̀gbẹ́ni kan ẹni ọdún 46, 46 years, tí wọ́n pe orúkọ rẹ̀ ní Jude lórí ẹ̀sùn wípé ó fún àwọn ọmọbìnrin rẹ̀ méjèèjì lóyún ní agbègbèe Ikwa, ìjọba ìbílẹ̀ Káńsù Gwagwalada, ìlú Àbújá. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ará ilé kan tí ó pe orúkọ ara rẹ̀ ní Idris, àṣírí tú lẹ́yìn tí ọ̀kan nínú àwọn ọmọ rẹ̀ fi ọ̀rọ̀ náà tó ọkọ àfẹ́sọ́nàa rẹ̀ tí í ṣe ọlọ́pàá létí ní Minna, ìpínlẹ̀ Niger. Kí ọwọ́ tó ba bàbá yìí, wọ́n ṣe àfisùn wípé bàbá yìí lẹ̀dí àmọ̀ pọ̀ pẹ̀lú ìyáa rẹ̀ láti ba oyún jẹ́ fún àwọn ọmọ. Kódà, gẹ́gẹ́ bí ohun tí a gbọ́, wọ́n ní nígbà tí ọ̀gbẹ́ni yìí dé àgọ́ ọlọ́pàá, ìyàwóo rẹ̀ tún bo àṣíríi rẹ̀, ṣùgbọ́n àwọn ọmọ ni wọ́n tú àṣírí tí wọ́n sọ kúlẹ̀kúlẹ̀ gbogbo bí bàbá ṣe ń bá wọn ní àjọṣepọ̀ àti bí wọ́n ṣe ń ṣẹ́yún. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀, ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ọjọ́ Ajé Monde fún àkọ́tún. Kí á tó lọ, Ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sí ojúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.